Ẹ̀yin tèmi, ẹ kú déédé àkókò yìí o. Mo ní kí n mú eléyìí wá fún yín torí kò dáa. Etí tó ti gbá lọ, ó dandan kó gbá bọ̀. Bí ẹ bá ti gbọ́ nínú program tí mo ṣe lánàá, ẹ lọ wò ó lórí Tenny Ọmọlógo TV lórí Facebook, Tenny Ọmọlógo Empress lórí YouTube, and then gbogbo page mi tí ẹ bá mọ̀ bẹ́ẹ̀ mo ti ṣe program lánàá. And then mo dẹ̀ post fídíò kan before then lórí ọ̀rọ̀ ìyàwó ọkọ olóyún tí page tẹ́nìkan gbé jáde, àwọn aláròye kan pé ilé ọkọ rẹ̀ tó kú ló ti ṣe introduction, but town hall kan ló lò fún àgbájọ ìyàwó, but fún introduction pé ká kọ́kọ́ wá ṣe mọ̀ mi mọ́ yẹn, ó nínú ilé rẹ̀ ló ti ṣe. So bọ́ mo sọ nínú ọ̀rọ̀ nígbà tí mo padà sí program pé káwọn ògbóǹgẹ̀ wa alábòsí kan try láti ṣe findings, ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́, torí pé àwa nídìí láti fi òdodo múlẹ̀ káwa tó sì dájọ́. Ẹ máa rí pé ní tí sì dájọ́, mo kà béèrè ni láti lè mọ̀ pé ṣé lóòótọ́ ni, torí ní tí ò dá ò dá, kò kàn wá lóòótọ́ o, ṣùgbọ́n tí ò dá bọ́, torí pé wọ́n ti wá lọ nísìn, ẹni tó lọ tó lọ́yọ̀ọ́, òun náà ló tọ̀yọ́ bọ̀. Ẹni tó lọ̀yọ́ tó dẹ̀ sọ wípé bẹ́ẹ̀ lórí wípé inú ilé rẹ̀ náà ti ṣe, kódà àwọn ọmọ rẹ̀ ò dá sí. Màá fi fídíò yẹn wọ̀nyí ibi ilé tó tún kọ́kọ́ sọ. So ó dẹ̀ tó ti wá padà jáde again, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́ o, pé wọ́n ti padà send invitation fún òun. Èmi kàn máa rọ àwọn page mi, máa rọ àwọn èèyàn wa ní Nàìjíríà ṣe rí kí ẹ tó sọ̀rọ̀ lórí ìrìn àjò, torí gbogbo wa la ní interest nínú case, sorry, nínú case ọkọ olóyún, torí wípé àwa tá à ń jìjà òmìnira, especially me tí mo ń jà fún ẹ̀tọ́ mi ènìyàn, mo sọ̀rọ̀ púpọ̀ jù lórí Fúlàní nípa pé wọ́n ṣe pa ọkọ olóyún, torí àmọ́ ibi tán àmọ́ ẹni tó pa á di àárọ̀ ẹ̀ tá a kàn déédéé wá rí i pé lóòótọ́ obìnrin dandan ni kéèyàn lọ sílé ọkọ ẹni obìnrin. Bíbélì gan sọ, tí ò bá lè mára dúró tí ọkọ rẹ̀ bá kú, ó ní kó o lọ fẹ́ lómi. Mi ò sọ nípa pé ó ṣe marry, but ìgbà tá a gbọ́ pé inú ilé rẹ̀ ló ti ṣe introduction, ah, ìyẹn ló yọ gbogbo ayé lẹ́nu. Fídíò yẹn dẹ̀ ti jáde láti ọjọ́ Wednesday, láti ọjọ́ bíi Tuesday, bíi Saturday lẹ́nu yẹn ṣe, but ọjọ́ Monday ni mo tó pé mo ní interest nù ké ṣé lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́. But now wọ́n ti ní lóòótọ́ kọ́ ò pé hall ni wọ́n lò ní hall kan náà lò pé kì í sínú ilé rẹ̀. So mo ní kí wọ́n á mú wá fún ẹ̀yin tèmi, torí pé èyí tó bá gbà lọ́sẹ̀ mi tá a sọ lánàá lórí program pé kán bá wa ṣe ìwádìí, torí ká má bàa sí ẹjọ́ dá, torí àwọn ò ní tí ì dájọ́. Gbogbo àwọn tó dẹ̀ pè wọlé náà lánàá, ẹ máa rí tí mo sọ fún wọn pé ẹ má jẹ́ ká dá ẹnikẹ́ni lẹ́jọ́. Even some people lábẹ́ comment gan tí mo sọ, tí mo ń fi reply ni pé ẹ má ti jẹ́ ká dájọ́, ẹ jẹ́ ká ṣèwádìí. Now mo ti mú ìwádìí wá fún yín, wọ́n tún ní pé bẹ́ẹ̀ kọ́ ò, pé hall ló lò ó. Ẹ ṣé gan, ẹ jẹ́ àjọ wo tàkọ́kọ́ àti tẹ́lẹ̀kejì. Thank you.
Bó ti ṣe kù dẹ̀dẹ̀ kí ó pé ọdún 3 tí gbajúgbajà dókítà oníṣègùn ìbílẹ̀ ní Alhaji Fatai Yusuf ọkọ olóyún tó fayé sílẹ̀ lójijì, ó pé ìyàwó ilé ọkùnrin yìí, Alhaja Silifatu Yusuf, ẹni tí àwọn èèyàn túmọ̀ sí Ìyá Àbèjì, ti ní ọkọ tuntun. Gbọ̀ngàn ńlá kan nílùú Èkó ní ayẹyẹ ọ̀hún ti wáyé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná òde òní sì ni, níbi tí Sir Shina Peters pàápàá ti kọrin jùjú, tí ìyá àbèjì ọkọ olóyún ti ń tàdíréke tó ń yọ ayọ̀ ńlá pẹ̀lú. Ètò ìgbéyàwó tó lárinrin gidigidi ni o. Bẹ́ẹ̀ làwọn tó péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún sọ pé níṣe ni wọ́n fà á dáadáa, tó sì tún ní arinrin pẹ̀lú. Gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́, nínú ilé ọkọ olóyún gan ni tòun ti kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù yìí, tí wọ́n ṣètò mọ̀mí-mọ̀ láàrin ẹbí Ọlárẹ̀wájú àti Ṣàyíbù, tí jíjẹ mímu sì wáyé dáadáa. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná gan ni wọ́n ṣe àṣekágbá ẹ̀ o, níbi tí Sir Shina Peters ti kọrin jùjú, tí Àìná Gold, gbajúgbajà òṣèré tíátà, ti darí ayẹyẹ ọ̀hún lọ́nà tó yàtọ̀. Ó jẹ́ pé ọmọ mẹ́fà ni obìnrin yìí ti bí fún Alhaji Fatai Yusuf ọkọ olóyún. Síbẹ̀ bí ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé, ìyàwó ọ̀sìngín tí ẹni tí kò tí ì lọ́kọ rí rárá máa ń ṣe, irúfẹ́ ìgbéyàwó bẹ́ẹ̀ ni ìyàwó ọkọ ló ń ṣe o, tó sì ti orúkọ padà lọ́gán. Ọmọọba Àrẹ̀mú Abíọ́lá ní orúkọ ọkọ ìyá àbèjì o. Èèyàn pa fòsì ní pẹ̀lú wúrà wúrà ni àwọn èèyàn wá ń pe ìyá àbèjì báyìí. Ó jọ pé obìnrin náà kò fẹ́ jẹ́ ìyá àbèjì ọkọ olóyún mọ́ o. Ṣá o, kinní kan tí ó fojú hàn dáadáa níbi ìnáwó ọ̀hún, èyí tí wọ́n ṣe ní gbọ̀ngàn ńlá Ostra Hall nílùú Ìkẹjà lẹ́kọ̀ọ́, ni pé kò sí èyíkéyìí nínú àwọn ọmọ ọkọ olóyún tó bá ìyá wọn lọ síbi tí ó ti ṣe ìgbéyàwó ọ̀ṣàrà tuntun nẹ́nẹ́ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pàpà wípé àwọn ọmọ náà kò dá sí gbogbo ètò ọ̀hún tó wáyé nínú ilé bàbá wọn lọ́gẹ́ tí wọ́n wá ṣe mọ̀mí mọ́, tí àwọn ẹbí ọkọ tuntun yìí kó obì, orógbó àti ọ̀pọ̀lọpọ̀ iṣu wá láti wá fi tọrọ ìyá wọn. Ju gbogbo ẹ̀ lọ, ìyàwó ọkọ olóyún, gbajúgbajà oníṣègùn ìbílẹ̀ tó lààmìlaka dáadáa nídìí iṣẹ́ tó yàn láàyò, ti tún ìgbéyàwó ṣe o. Ó yẹ pé ọkọ olóyún ti kẹ́rù sí kòtò, Alhaji Fatai Yusuf ti ń bá wọn ṣe nílẹ̀ ibòmíì tó jìnnà rere sí òde àgbáńlá ayé.
Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kínní ọdún 2020 gan ni gudugbẹ̀ já o. Ìbọn ni wọ́n yìn fún ọkọ̀ olóyún lágbègbè Òkè Ògùn kí olókìsì tó ṣẹ. Eérú ti sungi o, ẹlẹ́rú ti mú ẹrú ẹ̀ lọ. Alhaji Fatai Yusuf ti ṣe bẹ́ẹ̀ da gbogbo tọwọ́ ẹ̀ sílẹ̀ ní ọkùnrin bàbá oní mẹ́gàtù fàìjíìkì hero gbé bọ́dì wáìpà sì ṣe bẹ́ẹ̀ dágbére fún ayé pé ó dìgbà ó ṣe. Ní báyìí, ó jọ pé ìyàwó ti tẹ̀síwájú o. Àdúrà tiwa ni pé iṣẹ́ tí ọkùnrin olóògbé yìí fi sílẹ̀ kò ní yí dànù, bẹ́ẹ̀ ni ẹ̀yìn ìyàwó ọ̀sìngín pàpà kò ní mẹ́ni o.
Kí wọ́n sọ wípé nítorí ta ni o, àwọn sọ fún wọn wípé nítorí Wúrà Ọlá bébí. Ókè, ta ló gbé wá débi?
Wúrà ọlá ló gbé wá débi.
Ọlárẹ̀wájú, ẹ má tí ì kúrò níbi tẹ́ wà.
Bí ìròyìn ṣe gba ìgboro kan ní ẹ̀wòye ti gba ìlú o nípa ìgbéyàwó ìyá ìbejì ọkọ olóyún Alhaja Sílífàtù Yusuf tó ti pa orúkọ dà báyìí, tí orúkọ tuntun ẹ̀ sì ń jẹ́ Wúrà Abíọ́lá Àrẹ̀mú. Gẹ́gẹ́ bí àwọn tọkọtìyàwó yìí ṣe fìdí ẹ̀ múlẹ̀, kì í ṣe ilé ọkọ olóyún Alhaji Fatai Yusuf ní ètò mọ̀mí-mọ̀ ti wáyé o. Bẹ́ẹ̀ ni kò sí ètò kankan tí ó wáyé níbẹ̀. Gbọ̀ngàn ńlá Ostra Hall ní Ìkẹjà lẹ́kọ̀ọ́ ní gbogbo ètò pátá ti wáyé èyí tí oníyàwó máa ń ṣe. Fọ́nrán fídíò bí ètò ọ̀hún ṣe lọ nínú gbọ̀ngàn ńlá ọ̀hún tí wọ́n fi ṣọwọ́ sí tẹlifíṣàn alóore fún àwọn Yorùbá rèé.
Kí wọ́n sọ wípé nítorí ta ni o, àwọn sọ fún wọn wípé nítorí Wúrà Ọlá bébí. Ókè, ta ló gbé wá débi?
Wúrà ọlá ló gbé wá débi.
Ọlárẹ̀wájú, ẹ má tí ì kúrò níbi tẹ́ wà.
Lè dúró. Máyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Lè dúró. Máyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Lè dúró. Máyà bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀.
Fún ìdí èyí, àtọ̀rọ̀ gáfárà lórí ìkéde tí ó wáyé ṣáájú àsìkò yìí pé ilé ọkọ olóyún ni wọ́n ti ṣe é. Bẹ́ẹ̀ láàárọ̀ àwọn tí wọ́n ń gbé kiri, tí wọ́n ń gbé káàkiri láti mọ òótọ́ báyìí.